Aláròye máa wí o.
Olùbàdàn mú àgbéga bá àwọn ọba àti ìjòyè Ìbàdàn. Olùbàdàn ilẹ̀ Ìbàdàn, Ọba Owólabí Akínlóye Ọlákùlẹ́hìn, ti mú àgbéga bá mẹ́rin nínú àwọn ọba aládé ìlú Ìbàdàn àti méjì nínú àwọn ìjòyè ìlú náà. Èyí wáyé láàfin Olùbàdàn ilẹ̀ Ìbàdàn, èyí tó wà lókè Àrẹ̀mọ nígboro ìlú Ìbàdàn lọ́jọ́ Ẹtì Friday, 30 oṣù kẹjọ ọdún yìí, látàrí ipò méjì tó ṣòfò nínú ìgbìmọ̀ Olùbàdàn. Bí Ọba Ọlákùlẹ́hìn, ẹni tó ti wà nípò balógun tẹ́lẹ̀ rí, ṣe gorí ìtẹ́ Olùbàdàn ló ṣokùnfà ààyè tó kọ́kọ́ ṣí sílẹ̀. Ìpapòdà Ọba Lateef Gbàdàmọ́sí Adébímpé, tí í ṣe òsì balógun ilẹ̀ Ìbàdàn, ẹni tó dágbére fáyé lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 24 oṣù keje ọdún yìí, ló ṣokùnfà ààyè kejì tó ṣí sílẹ̀. Àwọn ọba tó tún gba àgbéga nínú ètò àgbéga Olùbàdàn tuntun ọ̀hún ni Ọba Tajudeen Ajíbọ́lá, ọ̀tún balógun ilẹ̀ Ìbàdàn tẹ́lẹ̀ rí tó ti di balógun ilẹ̀ Ìbàdàn báyìí. Àwọn yòókù tí wọ́n gba àgbéga nínú àwọn ọba Ìbàdàn tá a túmọ̀ sí ìgbìmọ̀ Olùbàdàn ní Ọba Kọ́láwọlé Adégbọlá, aṣípa balógun ilẹ̀ Ìbàdàn tẹ́lẹ̀ rí tó ti di ọ̀tún balógun báyìí, Ọba John Olúbùnmi Ìsíòyè Dàda, ẹni tó ti orí ipò ẹ̀kẹrin balógun gun àkàbà àgbéga sípò òsì balógun, Ọba Dáúdà Abiodun Azeez, ẹni tó ti ipò ẹ̀karùn-ún balógun bọ́ sípò aṣípa balógun ilẹ̀ Ìbàdàn báyìí. Àwọn ìjòyè Ìbàdàn tí wọ́n jàǹfààní ètò àgbéga ọ̀hún ni Olóyè Akeem Bọ́lájí Adéwọ̀yìn, abẹsẹ̀ balógun tẹ́lẹ̀ rí tó ti di ẹ̀kẹrin balógun báyìí, àti sẹ́nẹ́tọ̀ tó ń ṣojú ẹkùn ìdìbò gúúsù ìpínlẹ̀ Ọ̀yọ́ nílé ìgbìmọ̀ asòfin àpapọ̀ ilẹ̀ yìí, Olóyè Sharafadeen Alli, ẹni tó ti ipò máyẹ̀ balógun gòkè sípò ẹ̀karùn-ún balógun ilẹ̀ Ìbàdàn. Bí wọ́n ṣe ń pe àwọn ọba náà síwájú Olùbàdàn fún àgbéga lólúwo ilẹ̀ Ìbàdàn, Olóyè Wahab Pópóọlá Lábọ̀ṣìndé ń fi ewì àkókò há wọn lórí. Nígbà tó ń kí àwọn olóyè tuntun náà kú oríire, Ọba Ọlákùlẹ́hìn gba àwọn èèyàn náà níyànjú. Ó ní, mo rọ̀ yín láti lo ipò yín tuntun yìí láti túbọ̀ mú ìdàgbàsókè wọ ilẹ̀ Ìbàdàn ni o. Bákan náà lẹ ní láti gbìyànjú láti máa lo ìgbésí ayé yín fún ìrànlọ́wọ́ àwọn èèyàn àti ìdàgbàsókè àwùjọ. Balógun ilẹ̀ Ìbàdàn tuntun, Ọba Tajudeen Ajíbọ́lá, ẹni tó dúpẹ́ lọ́wọ́ Ọba Ọlákùlẹ́hìn fún ètò àgbéga àwọn ọba àti ìjòyè yìí, tún kan sáárá sí ọba ńlá náà fún ọgbọ́n àti ètò tó fi ń ṣèjọba rẹ̀. Gbogbo ìgbìmọ̀ Olùbàdàn ló péjú síbi ayẹyẹ ìfinijoyè ọ̀hún. Nínú wọn la ti rí ọ̀tún Olùbàdàn ilẹ̀ Ìbàdàn, Ọba Rasheed Adéwọ̀lú Ládọjà, òsì Olùbàdàn, Ọba Ẹ̀dí Oyèwọlé Fọ̀kọ̀, àṣepa Olùbàdàn, Ọba Abíọ́dún Kọ́ládàísí, ẹ̀karùn-ún Olùbàdàn, Ọba Adébáyọ̀ Àkàndé, àti ẹ̀kẹrin Olùbàdàn, Ọba Hamidu Ajíbádé. Bákan náà lètò ọ̀hún kò yọ àwọn mọ́gàjí mọ́gàjí ilẹ̀ Ìbàdàn sílẹ̀, títí dórí àwọn ìjòyè Olùbàdàn, àwọn lẹ́ẹ̀kan-lẹ́ẹ̀kan láàrin ìlú, títí dórí àwọn pàràkòyí oníṣòwò ilẹ̀ Ìbàdàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọláwálé Àjàó ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròye Online Television.